Ẹbí tó ń dúró tì ní, ẹbí tí kì í kọ́ni, nígbà ìdùnnú, nígbà ìpọ́njú, nígbà ìlera, nígbà àìlera, ẹbí tó ń dúró tì ní. Ẹbí aláyọ̀ rèé o, ẹbí aláyọ̀ rèé o, ẹbí aláyọ̀ ló wọlé dé. Ẹbí aláyọ̀ rèé o, ẹbí aláyọ̀ rèé o.
Ìbà kọ́dà, ìbà ṣẹ̀dá, ìbà ẹni tó lẹ̀mí èmi àti yín. Téèyàn kan máa sọ pé òun ló lẹ̀mí yín, irọ́ náà ni. Ọlọ́run yẹn náà ló lẹ̀mí èmi àti yín. Eléyìí náà ni mo fi kí wa káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ẹbí Aláyọ̀. Èmi ọmọ yín náà ni Ọlábísí Ọ̀ṣunkúnlé. Mo tún dé bí mo ṣe máa ń dé tí mo ń gbé wá, ó gbóná fẹlifẹli. Ètò kan, ètò kan tó kó ìyá, tó kó bàbá, tó kọ́ ọmọ papọ̀. Ẹ má gbàgbé nǹkan tètò ìdúró fún wa fi ń kéde kẹ́bí wà láyọ̀ àtàlàáfíà. Torí ìgbàgbọ́ àti ìrètí wa ni pé tẹ́bí bá ti wà láyọ̀ àtàlàáfíà, agbègbè wo dùn gbé, ìlú ó dùn gbé, gbogbo àgbáyé gan kọ́, ìrọwọ́rọsẹ̀ máa wà. Ṣé àwọn kò wọ́n sọ pé bọ́ọ̀dì òdùn báyìí bí ìgbẹ́ nílùú rí. Tọ́ọ̀dẹ̀ wa bá ti wá dùn ńkọ́, gbogbo ilé tá à ń wò káàkiri yẹn á dùn wò dáadáa, àyíká wa yóò dùn wò dáadáa. Mo nílò ní gbogbo abala mi pé digbí lórí ètò yín, ètò Ẹbí Aláyọ̀. Àwọn olólùfẹ́ wa ni mò ń tọpinpin lónìí. Ilé ta ni mo tún wá lọ lónìí? Ilé, ẹ jẹ́ kí n gbọ́n àpò wọn bẹ́ẹ̀ ṣe mọ̀ wọ́n. Ẹni tẹ́yìn olólùfẹ́ wọn mọ̀ sí Ṣẹ̀nwẹ̀lẹ̀ Jésù àtọkọ wọn náà ni mo gbé wá lórí ètò. Torí pé a fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹbí wọn wà láyọ̀ àtàlàáfíà náà ni. Kí ni nǹkan tá tiẹ̀ wá sọ gan? Nǹkan tá wá sọ yìí, ó bá wa ta ẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, bóyá ìgbéyàwó wa tí ó ti jọdún 5 sí 10 lọ. Ìyípadà nínú pé bó ṣe ń múra lẹ́yìn ìgbéyàwó. Iṣẹ́ tí ọkùnrin mi àwò pé rárá o, ó ti rí ìyàwó ẹ̀ pé kó ń wọ skirt, á ní rárá, ẹ mo fẹ́ kó máa wọ ṣòkòtò, kó máa pọ́n dì, kó máa ṣe báyìí, kí wọn náà máa wọ àwọn style tó fine, kó máa ṣe báyìí. Obìnrin á dẹ̀ wò pé rárá, ṣe borí mi bẹ́ẹ̀. Obìnrin míì dẹ̀ lélẹ̀, bóyá òun ló fẹ́ béèrè oge àṣeréka lẹ́yìn ìgbéyàwó. Nǹkan tá a fẹ́ sọ náà ni pé ìmúra lẹ́yìn ìgbéyàwó, a rí pé ó ṣe pàtàkì, ó ń tú ọ̀pọ̀lọpọ̀ ìdílé míì ká. Ẹ̀yin tèmi, ẹ má lọ síbi kankan, ètò yín ṣe ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀ rèé o.
Ẹbí aláyọ̀. Ìgbà tí mo wáyé mi látòkè, orin ọpẹ́ ló yẹ mí. Ẹrí pọ́wọ́ orin ni mo bá wọ ibi tá a ti ń gbàlejò lórí ètò Ẹbí Aláyọ̀ lónìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá já sí orin yẹn, yẹ kẹ́ ti mọ nǹkan tó bá dé. Ẹbí Akínadé ni mo yà lónìí, tán ti ṣègbéyàwó ti lé ní ọdún 14. Ọlọ́run ti fi àwọn ọmọ alálùbáríkà ta ìgbéyàwó náà lọ́rẹ. Ìbàdàn undiluted ni àwọn ọmọ àjòrò sùn, ibi tá a ti ń jẹ̀gbín ká tún jẹ̀ kára wọn. Ẹ má yẹn kì wọ́n délẹ̀, ẹ bá mi kí àwọn aráalé.
A kí gbogbo ẹ̀yin tí ẹ wò wá lórúkọ Olúwa, ilé gbogbo àwọn ìdárò.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin tí wọ́n ṣe ti dá wọn mọ̀ bẹ́ẹ̀ yẹn. Sẹ́wẹ́lẹ́ Jésù lẹ rí yẹn, ṣe bẹ́ẹ̀ rí pé torí ẹ̀ mo ṣe bórin yẹn wọlé. Ṣùgbọ́n nǹkan tí mo bá wá lónìí kò ń ṣe lórí orin lọ títí, ṣùgbọ́n lórí ìgbé ayé gẹ́gẹ́ bí ẹbí ni. Ṣé àwọn pé nǹkan tẹ́bí aláyọ̀ dúró fún ni kẹ́bí wà láyọ̀ àtàlàáfíà, àti pé ká lè rí i pé gbogbo àwọn tá a sọ pé wọ́n dàbí role model wa yìí náà, wọ́n nílé wọn, wọ́n dá wọn yán kàìnkàìn náà ni. Níbèrè àkọ́kọ́ mi gẹ́gẹ́ bí ṣe mi lórí ètò, mo fẹ́ máa mọ ibi tán ti pàdé, gbogbo nǹkan tẹ̀yin ará lé tẹ̀ ní àǹfààní àti mọ̀ nípa wọn lẹ́yìn pé wọ́n ń kọrin. Mo fẹ́ máa bèrè lọ́wọ́ mummy wa pé ibo lẹ ti pàdé, ọdún wo lẹ pàdé, kí lẹ̀yin lè rántí pẹ̀lú pàdé yín gan-an, ẹ bá mi sọ fáwọn ará lé.
Èmi lè sọ ní pàtó pé mo ti mọ̀ wọ́n ti pẹ́ ná nípa church náà ni, because àwọn náà máa ń kọrin, wọ́n lè lu drums, wọ́n lè play keyboard. Tó bá ń ṣe program church wọn, máa ń lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Wàsá ti gba yẹn, kò sí pé bóyá afẹ́fẹ́ ra bọ̀dá wa, bọ̀dá wa ni gbogbo wa máa ń pè wọ́n. But ìgbà tí Ọlọ́run máa gbé ìṣẹ́ dé, ìgbà tí mo fẹ́ ṣe record mi ní àkọ́kọ́, because wọ́n máa ń arrange orin. So bàbá nínú Olúwa of blessed memory, bàbá Prophet Elijah Olúfẹ́mi Akíndé, wọ́n ní, "Ah, Aki, iṣẹ́ Ṣẹ̀wẹ̀lẹ̀ yìí, ẹ jókòó kẹ́ ẹ jọ ṣe arrangement ẹ o." Àlejò ṣe gbà yẹn. Àtìgbà yẹn náà ti ń monitor mi. Tó dáa fẹ́ lọ ṣe program, wọn á wá wò wá ibi tó bá kù sí, wọ́n sọ pé ó kù sí, ó ti báyìí. Ẹ má ṣì mí gbọ́, kì í ṣe pé torí pé àjọ ń kọrin àbí wọ́n fún mi ní assistant lórí ẹ̀ ló jẹ́ ká fẹ́ra.
Ohun Olúwa ni. So bí pàdé wa ṣe rí.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi, ẹ ṣé tẹ bá mi là bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n torí pé mi ò lákòókò lórí ètò, adẹ́fẹ́ máa ń sọ̀rọ̀ lórí nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lórí ètò náà lónìí ni pé, ẹ jẹ́ kí n sọ òyìnbó ẹ̀ pé dressing in marriage. Ẹ jẹ́ kí n wà là báyìí pé kí nìdí táwọn ọkùnrin tá a fi máa rẹ́ni jẹ́ pé bó ń lọ ọjà lásán, eyebrow yìí ó gbọ́dọ̀ le ju tèmi lọ. Tó bá gbàgbé yẹtí tán náà travel wá padà. Ṣùgbọ́n kí lè rò àwọn ọkùnrin tí wọ́n fi wá wò pé bóyá ọdún àkọ́kọ́ nínú ìgbéyàwó àbọ̀dún kejì, àbí ká wá wò pé ọdún 5, á wò pé gbogbo Tesco ti green tó ń fà sókè, red sísàlẹ̀ yẹn kò ní jọmọ́. Kí làwọn ọkùnrin ṣe ń ṣe bẹ́ẹ̀?
Àwọn ọkùnrin pọ̀, a sì tún pọ̀ pọ̀ tó ní tó máa ń wo ẹnì kọ̀ọ̀kan nínú ohun gbogbo. Sáré mi tí mo dúró yìí, ohun tí mo hate jù láyé ni make up. Pé kí ẹ̀yin ṣe make up lẹ́yìn kí n wẹ̀ tán, kí n dẹ̀ yárun mi kẹ́ jáde. Ìyàwó tí mo dẹ̀ ní lélẹ́yìn sẹ́ni tó bá ti wọ̀, she's okay with it. Ọlọ́run ò fi gbogbo nǹkan yẹn ṣe mi lọ́kàn. Tá a bá ń ṣe make up, tá à ń ṣe gbogbo ẹ̀, tí a bá torí make up fẹ́ wa, ẹ rántí pé gbà tí n tí a torí rẹ̀ fẹ́ wa yẹn tí ò bá sí mọ́, ìfẹ́ yẹn máa dínkù.
Ṣùgbọ́n mo fẹ́ máa bèrè lọ́wọ́ mọ́mì wa pé bóyá látòrí ká tiẹ̀ fi make up sílẹ̀ lórí ìmúra ní tí àwọn pé bó wọṣọ náà àti wọṣọ tí yóò bò lára wàhálà ni, ká tiẹ̀ máa sọ̀rọ̀ débi ṣòkòtò tí wọ́n ọkùnrin yẹn wá wò fẹ̀rẹ̀ pé rárá o, àti wọlé báyìí bí ìyáálé ilé ṣe máa múra lélẹ̀. Kí ni ewu tẹ́ rò pé lè ní lórí ìgbéyàwó, àti pé àwọn obìnrin báyìí ṣe rò pé nǹkan tó rọrùn fún wọn láti yí padà?
Ṣe rí bí òye ṣe yé mi sí, kò sí nǹkan téèyàn ò lè tún ṣe téèyàn bá determine pé òun fẹ́ change lórí nǹkan. As for fún èmi o, láti ilẹ̀ mi ì mọ̀ ṣe, kò wú mi lórí. Tí yẹtí bá ti ju tétí mi lọ, ìṣòro ló máa jẹ́ fún mi. Sídà kí n máa yún etí yẹn tàbí kó máa ro mí. Ṣé pé adẹ̀ yàtọ̀ mi àfi wá ṣe onídàájọ́ lórí ẹnikẹ́ni o, but mo ń sọ nípa tèmi. Tá bá fẹ́ wo obìnrin làwọn tàbí mi wọ́n tó pọ̀, wọ́n dẹ̀ ń ṣoge dáadáa, ṣùgbọ́n lẹ́yìn tí má ti gbà síkè tó bá ló ti yá, ó ti yá náà ni. Mi ò ń wọ ṣòkòtò láti ilẹ̀, so kò sí nǹkan tẹ́nìkan fẹ́ wàásù tẹ́nìkan fẹ́ sọ fún mi sìn pé ó yá, tó bá wọ ṣòkòtò ó máa wà fitted, ó máa ṣe kinní kan. Kò sí nǹkan tẹ́nìkan lè bá mi sọ lórí ẹ̀. But àwọn kan believe pé ó lójú aṣọ kan táwọn gbọ́dọ̀ wọ̀ tó lè gbé shape àwọn, but mo fẹ́ sọ fún wọn pé irọ́ ni o, irọ́ ńlá ni. Tí èèyàn bá ra àǹkárá ₦600, tó bá rí designer tó dáa, tí wọ́n bá rán aṣọ yẹn tán, ẹni tó padà wọ eléyìí tẹ́ ń pè ní ṣáwọn designer lẹ́ ń pè àbí kí lẹ́ ń pè wọ́n, tó bá padà wọ̀ tó rà ní 30,000, 50,000, á padà ya fọ́tò ẹni tó wọ àǹkárá yẹn.
Tailor torí ẹ pé.
Lọ́tọ̀ tí tóbìnrin bá wọ ṣòkòtò ló tó máa jọyọ̀. And bí nǹkan tó sọ náà pé ẹni tó bá torí nǹkan kan fẹ́ èèyàn kan tẹ́ni ẹ bí sìn, ok, azimi ká sọ pé mo máa ń wọ ṣòkòtò tẹ́tẹ́lẹ̀, ọkọ mi ò tí ì di pásítọ̀ gbàdá fẹ́ra, tó yẹ pé ṣòkòtò mọ́ mi lára, tó jẹ́ pé mi lè ṣe kí n má wọ̀ ń sì ìtọ́ di pásítọ̀ yìí, CAC for that matter. Ẹ mọ̀ àwọn churches wọn tó jẹ́ pé ṣòkòtò wà allowed tí wọ́n lè wọ̀ wọ́n ní CAC ní àárọ̀ tílẹ̀ mọ́ yìí, tí mo sọ pé tí Jésù ó fi dé, kò sí tó lè jọ fún obìnrin láti wọ ṣòkòtò. Tí mo dùn ìyàwó pásítọ̀ báyìí, tí ṣòkòtò dẹ̀ ti mọ́ mi lára, ẹ dákun, bó mo ṣe fẹ́ ṣe?
Ìyẹn lè dé.
Ẹ̀hẹ̀, tó wá jẹ́ pé ṣòkòtò yẹn làwọn náà dẹ̀ like, kò ṣeé ṣe fún wọn lọ́sọ̀ fún mi pé kí n máa wọ ṣòkòtò yẹn lọ. Èmi fúnra mi ò ní fẹ́ wọ̀ torí ìsọnù. Bí ní fẹ́ wọnú ilé kan torí ọmọ ìjọ, ó lè má sọ fún yín pé òun bọ̀, ó kàn wá kí ó ti ẹ̀ da nígbà tó ń bá àwọn ọmọ mi gan tán tí rí báyìí ni wọ́n fi sí. So tọmọ yẹn bá wọ́n tà, èmi náà ní lẹ́nu sọ pé, "Ah, kí ló dé, kí ló wọ̀?" So ká sọ pé wọ́n á wọ̀ tẹ́lẹ̀, tí irú change yìí wá dé, mo gbúdọ̀ adapt situation yẹn kí n má bàa báṣẹ́ jẹ́ fún oníṣẹ́ àtàwọn tó ń wò mí bíi model, kí n má bàa ṣì wọ́n lọ́nà. So kò sí nǹkan tí ò ṣe change, a lè change.
Ẹbí Aláyọ̀ lètò, ètò lẹ́bí Aláyọ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ṣe ń tán mú màwòrán yín, ẹbí Akínadé ló wà lórí ètò lónìí, tẹ́yìn olólùfẹ́ wọn mọ̀ sí Ṣẹ̀ǹwẹ̀lẹ̀ Jésù.
Mi ò fi ti mummy, mi ò fi bo ti daddy mọ́lẹ̀, ṣùgbọ́n bá ṣe jọ ń ṣe ó ti yé wọn. Ẹ má dà sí yẹn rárá rárá. Nǹkan tó lè yé wa ni mo sọ fún wa yẹn. Torí pé àkókò pọ̀ lórí ètò, a dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti sọ. Mo fẹ́ máa kọjá sórí nǹkan tó ti là kọjá. Obìnrin ló sábà máa rántí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Fún ìdí èyí, máa tún dá ìbéèrè padà sí ọ̀dọ̀ mummy wa pé kí làwọn nǹkan tẹ́ ti là kọjá, bóyá ń gbà tẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀, bóyá ọdún kìíní, ọdún ká tí a fi rọ́dún 5, àti pé àwọn ọ̀nà wo lẹ gbà láti borí wọn. Ìdí tá a fi ń béèrè nípa ìlera ẹni tó ń larú ẹ̀ kọjá lọ́wọ́ ńlé, á lè mú àwọn náà lọ́kàn le.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò sí ìgbéyàwó náà tí kò ní la nǹkan kan tàbí èkejì kọjá. Torí pé àkọ́kọ́, ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọkọ àti ìyàwó ti jáde. Bá dẹ̀ ṣe dàgbà yàtọ̀. Ìgbà tá wà lójú ọ̀nà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan pamọ́. Torí pé àjọ gbé, bóyá ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ là ń ríra, bóyá ẹ̀ẹ̀mejì láàrin oṣù là ń pàdé, bóyá ó níbi tó ń gbé tẹ́ni kejì náà ń gbé. Èyí tó bá dáa jù la dẹ̀ máa fẹ́ fi ra wá ń gbà yẹn. Bọ̀ nígbà tí àwọn bá ti jọ wà ńlé, àwọn àṣírí kan wà tí kò ṣe fi bò. Níwọ̀n ìgbà tá a bá wá ń rí àwọn nǹkan yìí tó ń jọ wá lójú, èmi ò ń sábà dákẹ́ púpọ̀. Èmi máa ń dọ́gbọ́n bí wọ́n pé, "Ah, kí ló dé tẹ́ fi ṣe nǹkan báyìí?" Ah, no, pé èmi kàn ṣe tèmi, èmi tó ní ìtumọ̀, ah, pé kí ni ò dẹ̀ dànù àṣẹ kò tà, èmi ò mọ̀. Wọ́n dẹ̀ máa ṣe báyìí pé mi náà ni wọ́n sọ pé, "Madam, kí ló tẹ́ ṣe nǹkan tẹ́ ṣe?" Ṣó bí yín nù? Èmi ò mọ̀ kó lè bí yín nù. So mo ti mọ̀ yẹn sọ́wọ́ nìyẹn, àwọn náà ti mọ̀ yẹn sọ́wọ́. So àkọ́kọ́, the first 5 years of marriage, discovery moment ni. So ìgbà tó yá tí issue ọmọdé, a ní little delay lórí ọ̀lọ́. I expected him to flare off nígbà tó dáàrin kan pé kọ́ máa ṣe kọ́ńkọ́n pé à kíní kan. Thank God, àwọn òbí tá ní wòlíì ni wọ́n. So wọ́n gbàgbọ́ pé tó bá tó àkókò lójú Ọlọ́run, ó máa fún wa lọ́mọ. Tó dẹ̀ dá àkókò lójú Ọlọ́run, ó yọ̀ǹda bọ̀ kó tó di ìgbà tó fún wa yẹn, kò sí wàhálà pé à àfi kó bímọ ni o, tó bá bímọ ó wá ṣe kò sí yẹn bóyá torí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́ àti àwọn àpẹẹrẹ tá a rí Bíbélì pé tọ́lọ́run bá sọ pé òun ń bọ̀, òun ń bọ̀ nìyẹn. So a jọ bẹ̀rẹ̀ nínú yàrá kan àti pálọ̀ kan ni wọ́n gbé mi níyàwó sí. Ó dẹ̀ jọ mí lójú ju nǹkan míì lọ. Bó ṣe mọ yẹn náà ni màá ṣe tọ́jú ẹ̀, màá rí pé mo ṣe tó wà òkè. Nígbà tọ́lọ́run sì gbé bí ṣe ṣe dé, àwa náà lọ gba flat. Náà kì í ṣe pé àlówó flat nígbà tá a ṣèyàwó. Ẹ mọ̀rọ̀ àwọn legend wa yìí. Oríṣi bí ọ̀nà mẹ́ta la sanwó sí tí dọ́là owó méjì ti ẹ̀rọ abáyé tá a rí gbà. A dẹ̀ lè pariwo torí orúkọ téèyàn ń gbé káàkiri. So a fi wọ́n sílẹ̀. So a kò lọ sí flat. Ṣé two bedroom kan nígbà yẹn? Dàbí two bedroom flat ni. Àwa èmi àti àìkú kan ọmọ ẹ̀kan náà nìmi àti wọn náà nìkan, kò sọ ọmọ kò sí kankan nígbà yẹn. Ibẹ̀ la wà tọ́lọ́run fi fún wa ní first daughter wa. Ilé ibẹ̀ yẹn la kúrò, la kó wá sílé tiwa. So gradual process ni. Pé ìyàwó mi ṣíbí ló fi ń gbómi sí mi lẹ́nu lójoojúmọ́. Irọ́ ni o. Ẹ̀yin náà, àwọn tó bá sọ pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. And ẹ tó bá súnmọ́ màmá ẹ̀ kó tó di pé wed, tóun náà dẹ̀ rí àwọn ìrírí àti nǹkan tí wọ́n bá fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ fún un, tọ́rọ́ máa rúgbó lèmi. So a mọ̀ pé àkọ́kọ́, obìnrin kọ́kọ́ gbọ́dọ̀ win family ọkọ ẹ̀. Tó bá fẹ́ láyọ̀ nínú ilé ẹ̀, wàá win family ọkọ, àbúrò ọkọ, ẹ̀gbọ́n ọkọ, wọ́n gbọ́dọ̀ ní access sí ẹ. Kò ní access sí wọn, rí wọn bí ó ti dára wọn. Ọjọ́ náà ti sọ pé tó afa alágbájá fún lágbájá, ó ti dẹbí wọn. So o gbọ́dọ̀ mọ do's and don'ts family yẹn. Even kó tó wọlé ńgbà míì, ẹnìkan wà tó kò sọgbọ́n náà, ẹnìkan máa wà ní fọ́ọ̀mù yẹn tó jẹ́ pé ó máa jẹ́ kòríkòsùn ẹ̀. So èèyàn dọ́gbọ́n máa interview ẹ̀ tí nǹkan bá rí báyìí, kí lẹ máa ń ṣe? Tẹ́ bá fẹ́ ṣe ìnáwó, kí lẹ máa ń ṣe? Tẹ́ bá fẹ́ ṣe báyìí. So àti bẹ́ẹ̀ ni a ti kọ́kọ́ ní clue àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ nínú ilé yẹn. Àṣírí tí ó wà bẹ́ẹ̀ nìyẹn o. Èmi lọ́rẹ̀ẹ́ tèmi nínú family yẹn kó tó di pé torí pé mo fẹ́ wọn, tó jẹ́ pé gbogbo bó ṣe ń lọ ló ń update mi. So téèyàn bá ti àwọn tó tọ́wọ́ tọ́ sí, inú ẹlòmíì tọ́wọ́ ò tọ́ sí ẹ̀fún, by so doing, òun náà rí pé nǹkan tó ń dẹ́ ṣe sẹ́ni yìí ò dá, á change. So téèyàn bá ti win wọn, even tọkọ ẹ bá fẹ́ bínú, tó fẹ́ ṣe kinní kan tí kan lè àbúrò ẹ̀ bọ̀dá ẹ̀ lè ṣe bẹ́ẹ̀ o, àǹtí ìkìlẹ̀ fẹ́ tó pọ́n ṣe fún mi, ó dáná àbá wọn bẹ̀bẹ̀ má bínú. So àwọn á ti settle ọ̀rọ̀ yẹn kí wọ́n lọ́rọ̀ tó dé. So ara àwọn nǹkan tí tèmi rò pé ó work ni.
Ẹbí aláyọ̀ rẹ o.
Ẹbí aláyọ̀.
Sókè, ayé Elédùmarè, ọba tó dá wa sí, a ó máa ròyìn rẹ̀ lọ. Ẹ gbọ́wọ́ sókè, ayé Elédùmarè, ọba tó dá wa sí, a ó máa ròyìn rẹ̀ lọ.
Ọ̀pọ̀ ìjì ló ti jà, ńṣe ló gbé wa lékè. Lójoojúmọ́ ayé o, la ó máa ròyìn rẹ̀. Ẹ gbọ́wọ́ yín sókè.
Ẹ gbọ́wọ́ sókè.
Ayé Elédùmarè o.
Elédùmarè,
Ó dá wa sí o.
ọba tó dá wa sí, a ó máa ròyìn rẹ̀ lọ.
Kò sẹ́lòmíràn tá a lè fọpẹ́ fún.
Ẹ gbọ́wọ́ sókè, ayé Elédùmarè, ọba tó dá wa sí, a ó máa ròyìn rẹ̀ lọ.
Gbígbéga ni ọ́, Ọlọ́run, ju ọ̀run òun ayé. Gbígbéga ni ọ́, Ọlọ́run, ju àwọn òkè lọ. Gbígbéga ni ọ́, Ọlọ́run, Ọlọ́run ìmọ́lẹ̀ wa.
Ẹ gbọ́wọ́ sókè.
Ẹ gbọ́wọ́ sókè kájọ yìn.
Láyé Elédùmarè,
Ẹ̀yin Ọlọ́run lógo.
ọba tó dá wa sí, a ó máa ròyìn rẹ̀ lọ.
Ẹ̀yin Ọlọ́run ayọ̀ mi.
Ẹ gbọ́wọ́ sókè.
Tọmọdé tàgbà, ẹ gbé ọwọ́ yín.
Ayé Elédùmarè, ọba tó dá wa sí, a ó máa ròyìn rẹ̀ lọ.
Juwọ́ rẹ̀ sólúwa.
Ẹbí aláyọ̀ rẹ̀ o.
Ẹbí aláyọ̀.
Ní abala iṣẹ́ ìmọ̀ra yín la kán lù lórí ètò yẹn tó wa náà ní Ẹbí Aláyọ̀. Ẹbí Akínadé ló sì wà lórí ètò ibi tẹ̀mí tí ń béèrè gbèrè gbàǹkangbì mi márùn-ún ẹ, torí pé kí náà kan tá à ń sọ lábala yìí, afẹ́kọ̀kọ̀ àtìyàwó wọn lẹ̀ pẹ́kípẹ́kí báyìí. Wọ́n ti dà mí lópo núrú torí mo fẹ́ béèrè pé ṣé ọkọ yín ni àbẹ́gbọ́n yín, ṣùgbọ́n kò sí lábẹ́ àkóso bó ṣe wù kó rí, máa béèrè wọn àdẹ̀ ní gba márààrún ìtajọ fáwọdà nìyẹn. Níbèrè àkọ́kọ́, mo fẹ́ béèrè pé oúnjẹ wo lẹ́yìn rò pọkọ yín nífẹ̀ẹ́ sí jù? Ìmọ̀ ni ọkọ mi lè jóúnjẹ lẹ́ẹ̀mẹ́ta láàrin oṣù, kò ṣe nǹkan fún wọn wọ́n lè jẹ́ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Bí ètò ṣe wá pọ̀ tó lórí móhùnmáwòrán yẹn, ètò wo lọkọ yín fẹ́ràn jù láti máa wò? Ètò tọkọ yín fẹ́ràn jù. Eléyìí ti jẹ́ lẹ́ẹ̀kejì o. Eléyìí tó jẹ́ lẹ́ẹ̀kẹta ni pé eléyìí táwọn olóyìnbó mọ̀ sí collaboration, tó bá wù yín pé fẹ́ bọ́ lórin kankan kọrin, olórin wo ló máa wù yín láti bá kọrin pé à, mo fẹ́ kẹ́ni àmì àtẹni jọ ṣorin papọ̀? Tọkọ yín rò pé à, ìyàwó mi máa fẹ́ràn láti gbé ẹni yìí kọrin. Eléyìí tó sọdẹ lẹ́ẹ̀kẹrin ni pé colour wo lẹ̀yin fẹ́ràn jù? Ṣé rí pé mi ò múlé rárá? Colour wo lẹ fẹ́ràn jù? Ètò sọ di gbàǹkangbì márùn-ún ni pé tí ẹ bá wò pé fẹ́ lọ sinmi yàtọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà, ìlú wo lẹ máa fẹ́ràn láti lọ gẹ́gẹ́ bí ìdílé? Pé ìlú wo lẹ máa fẹ́ràn láti lọ? Ọkọ yín rò pé ah, ìlú yìí ló máa sábà wá sọ́kàn ọkọ mi, gẹ́gẹ́ bí ìdílé tẹ́ ti fẹ́ lọ sinmi. Ẹ̀yin aráalé, ẹ fẹ́ mọ̀ nǹkan tẹ́bí Akínadé gbà, ẹ má lọ síbi kankan, ètò yìí ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀.
Mo kì í káàbọ̀ padà sí abala iṣẹ́ ìmọ̀ra yín pẹ̀lú ẹbí Akínadé lórí ètò yín, ètò wa náà ní Ẹbí Aláyọ̀. Daddy wa, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Yes, ma.
Mo béèrè béèrè márùn kan gba tẹ̀sán ilé. Lálàkọ́kọ́, mo béèrè pé oúnjẹ wo lẹ fẹ́ràn jù?
Láti kékeré mi, oúnjẹ tí màmá mi fi kọ́ mi jù tí mo dẹ̀ like jù ní ẹ̀wà.
Wọ́n kọ bẹ́ẹ̀sì sí bíbá, ẹ fọkàn balẹ̀.
Bẹ́ẹ̀sì.
Beans náà ni ẹ̀wà Yorùbá program láti lọ́wọ́.
Ìyẹn dàbí alákọ̀ọ́kọ́ mi ilé ẹ̀ṣì mi sọ pé ẹ̀ṣì. Ilé tó dàbí ẹlẹ́ẹ̀kejì, mo ní tẹ́ bá fẹ́ wo program lórí tẹlifíṣàn, èwo lẹ nífẹ̀ẹ́ sí jù láti máa wò?
Wrestling ni mo like jù láyé.
Ẹ má sọ nǹkan kan mọ́. Eléyìí tí wọ́n ti gba méjì nínú méjì. Ẹ̀yà ara iléeṣẹ́ fẹ̀mí bá lọ. Wọ́n bẹ̀rẹ̀ pé tó bá máa tí ìyàwó yín bá fẹ́ ṣe collaboration pẹ̀lú yín ọ̀kan, ta ló máa wù wọ́n láti bá kọrin?
Wọ́n lè bá kọrin. Ẹnìkan péré.
Èmi ò ẹgbẹ́ àkókò mi rè ẹ rí i pé mo ti ń mì.
Wọ́n máa like Màmá Bọ́lá rẹ̀.
Àti tatu ni.
Tọ́pẹ́ Àlàbí.
Mi lè fún yín. Wọ́n kọ́kọ́ sọ pé Ìyàbọ̀lá rẹ̀, wọ́n kọ́ Tọ́pẹ́ Àlàbí síbí, màá ṣáà fún yín láfún àkí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èmi tí mo fún yín lórí ọ̀fẹ́ láti jẹ́ kẹ́ ẹ sọ ẹlòmíì nítorí pé kí náà ni mi fẹ́ kẹ́ ẹ gba gbogbo gbàǹkan gbìn mi. Mo ní colour wo nìyàwó yín fẹ́ràn jù?
Purple nìyàwó mi like, ló fẹ́ràn jù, purple colour.
Wọ́n ti gbà wọ́n kọ́ purple sí bíbá yìí. Ẹ̀yin aráalé, wọ́n wá bí pé tẹ́ bá fẹ́ sinmi lọ yàtọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ìdílé, ìlú wo lẹ máa fẹ́ràn láti lọ?
United States of America.
Ẹ̀yin aráalé, kẹrin pọ́lọ́ ló ní kí n béèrè yẹn lórí fún àná àfihàn náà la máa gbé dé dúró. Ṣùgbọ́n mo sọ pé kò ń ṣe béèrè tá a bá béèrè lórí iṣẹ́ mọ́ra yín ni pé ó sọ pé ọkọ àti ìyàwó ṣe mọ́ra wọn tó, bí kò ṣe pé àfihàn sọ pé ẹjọ́ ẹ jẹ́ ká mọ́ra wọn, eléyìí náà ló máa ràn àwọn ọmọ wa. Ṣùgbọ́n kí n tó máa béèrè nǹkan tó kù lórí ètò bá ṣe ń dágbére, mo fẹ́ commend ẹbí Akínadé pé tèmi máa ń nífẹ̀ẹ́ sí ju tá a bá wọnú ìdílé kan jẹ́ pé ká ti wo bàbá nulẹ̀ pé ah, Lion of Judah dé, kò sẹ́ni tó gbọ́dọ̀ súnmọ́ àwọn máa ti rọ́ọ̀lù bì kan. Kí ni nǹkan tí mò ń sọ? Mo rí ìfẹ́ tó jinlẹ̀ nínú ilé àti pé bí wọ́n ṣe ń ṣe ilé tí mo fẹ́ káwọ́ ara ilé ká múlò. Wọn kọ́ mi láti sọ ilé mi ni mò ń sọ torí pé téèyàn kò bá ṣe nǹkan tó dáa, ẹ jẹ́ ká máa sọ torí pé kó lè máa wà láwùjọ wa lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ béèrè méjì, ẹ mọ̀ pé ẹyọ̀kan nìkan náà ló máa ń kù tá a bá ti dé láti abala iṣẹ́ mọ́ra yín. Mo fẹ́ béèrè pé báwo lẹ ṣe ń handle àwọn fans yín? Ilé ìta ń lọ sílé àwọn olórin, àwọn eléré yìí, ó yẹ káwọn tó bá ṣẹ̀ṣẹ̀ ń jáde kan lè mọ̀ bí wọ́n á ṣe ṣe.
Ṣé rí gẹ́gẹ́ bí olórin àbí òṣèré, a gbọ́dọ̀ mọ̀ pé mọ̀lẹ́bí wa làwọn fans wa, because èèyàn pọ̀ láyé, kẹ́nìkan tó sọ pé ah, mo fẹ́ràn lágbájá, so a gbọ́dọ̀ rí wọn bí mọ̀lẹ́bí wa. Even tán bá fẹ́ ṣe nǹkan tó fẹ́ bí wa nú tó yẹ ká correct wọn, a gbọ́dọ̀ correct wọn nínú ìbínú, because ẹlòmíì tó bá rí yín ìtara pé ah, ẹ tí mo máa ń wò ní lójú, ó dẹ̀ lè jóbìnrin nìwọ, kẹ́ni ẹ jọ́kùnrin kó fẹ́ dì mọ́ ẹ gbàgbé wọ́n jẹ́ gidi kan, a fẹ́ á ti gbàgbé ara ẹ̀ pé ah, bóyá obìnrin ni Ìyàwó ilé ẹnìkan ni, ìfẹ́ àti tara tó ń gbé bọ̀, a fẹ́ fi dì mọ́ ẹni yẹn pé ah, mo rí àbí pé ẹ bá mi ya fọ́tò ẹ ní lọ kíní kankan kan, a fi sùúrù approach and sọ pé ah, kí ló dé, àgbẹ̀ ìjà ó yẹ kó rí yí pé náà àgùdọ̀ sọ bẹ́ẹ̀.
ìyàwó ilé èèyàn kan.
Tó bá lè wá fígọ̀ èèyàn jáde pé nínú èèyàn bíi almost àìmọye mílíọ̀nù tó ń gbé Nàìjíríà, lágbájá ló ń kọjá yìí, ó yẹ ká wà ọmọlúàbí pẹ̀lú wọn. Ibù tó bá tiẹ̀ fẹ́, ẹlòmíì máa fẹ́ fàṣejù sí ọgbọ́n tá a lè fi bá wọn sọ pé àwọn ìyẹn ti pẹ́ pọ̀ jù, ẹ̀jẹ̀ àṣebáyìí ó wà torí pẹ̀lẹ́ lákọ̀ àìfẹ̀lẹ̀ kébòsí àìfẹ̀lẹ̀ jọ.
Ẹ ṣé gan fún ìdáhùn tẹ fún mi. Ní gbólóhùn kan, mo fẹ́ bèrè lọ́wọ́ daddy wa pé lọ́pọ̀lọpọ̀ bọ́ máa ń ṣẹlẹ̀ sáwa náà, bóyá wọn ni afẹ́bẹ́ bí aláyọ̀ sọ̀rọ̀ ni wọ́n ti gbóhùn ọkùnrin ládùú pé àà, kí ló dé, ọkọ mi bá gbé fún mi pé gbà ó dà pọ̀ obìnrin ni wọ́n expect láti gbọ́. Báwo lẹ ṣe ń ṣàárín yẹn?
Ẹ ṣe olótùú. Ẹ báyìí gbogbo ẹ̀yin sí di Ṣẹ̀wẹ̀lẹ̀ Jésù wò, ẹ bá nọ́mbà mẹ́ta ń bẹ, nọ́mbà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, èmi ni mo ní nọ́mbà mẹ́tẹ̀ẹ̀ta. Ẹlòmíì bá ti pè, tó bá ti rí pé fẹ́ǹsì ọkùnrin ló sọ̀rọ̀, yóò bá pa fún, yóò tó lọ sí láyìn kejì, yóò pè, yóò pa fún, yóò lọ sí láyìn kẹta, yóò pè, yóò pa fún. Kápẹ́ lóòótọ́ o fẹ́ràn ìdílé ní tòótọ́, so o fẹ́ kó dá dúró nínú ilé bí ẹni tí ò tí ì má rì ni lòfin expect pé òní kó o tiẹ̀ sọ̀rọ̀, ẹjọ́ lábàjẹ́ la fẹ́ bá sọ̀rọ̀ o, ẹgbàá fóun. Ṣùgbọ́n tó bá ti rí pé ọkùnrin ló sọ̀rọ̀ gbàrà báyìí, yóò kúrò. Nítorí ẹ̀fà ni pé ìgbà tẹ́mi àtìyàwó mi fẹ́ra jọ, mo jókòó, mo wò pé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ orin kó tó di pé àkókò tí àwa dàgbà yìí, kí ló jẹ́ kí ni ò jẹ́ ká gbọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn níta mọ́? Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn pé a fẹ́ pe lágbájá, a fẹ́ pe tàmẹ̀dù, a fẹ́ wá káàkiri, àwọn náà ní ẹ̀dá ìdílé wọn rú. Ìyẹn la fi wá jókòó pé ṣé àmọ̀ kọkùnrin kí obìnrin tó jáde nílẹ̀ kó ń fẹ́ lọ sí program kan, ọkọ rẹ̀ gbọ́dọ̀ mọ̀ nídìílé tó bá dáa. Tó bá jẹ́ ìdílé tí ọ̀dá ni, ìyàwó ní máa ń control ilé, òní ó receive gbogbo kọ́, òní ó sì gbé everything gbogbo kọ́, yóò dẹ̀ sọ fọ́kọ ẹ̀ ní pé ẹjọ́ mọ́ ń lọ program báyìí, mo ṣe ń lọ program ọ̀dẹ̀ dọ̀tún la kí n tó dé o. Ẹ sì mọ̀ pé ìdílé wọn ṣe ìdílé aláyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n rí tí mo rí pé ìdílé tàwọn gan tó, tí wọ́n bá ti pe nọ́mbà, tí wọ́n bá ti pe ọkùnrin, ó ní ẹjọ́ mọ́mì ńkọ́, agbádùn record wọn ni o, a dẹ̀ fẹ́ kí wọn.
Ojú ẹsẹ̀ màá gbé fòun fún wa. Tá a bá dìjọ síbi kẹtọ láyà kí n sábà jọ wà papọ̀ ní ọ̀pọ̀ gbà, èmi máa bá ṣe iṣẹ́ Olúwa lọ, a máa bá ṣe orin lọ tàbí kẹwàá lé. Màá rí i pé bẹ́ẹ̀ ni ẹ ṣe sọ̀rọ̀, ah, ó jẹ́ nìkan tó ní, màá fún nọ́mbà sẹ́yìn ní báyìí lọ́mọ ẹ̀, ẹ jẹ́ kí n fi, màá fi nọ́mbà ìyàwó mi, màá sọ wọn, máa pè wọ́n, wọ́n jọ máa sọ̀rọ̀.
Ẹ ṣe gan lọ́pọ̀lọpọ̀. Mo rò pé àwọn fans wa ti rí ẹ̀kọ́ kan tàbí méjì dìmú. Tẹ́ bá sì fẹ́ máa tọ́ka lọ sí wọn láwùjọ, eléyìí jẹ́ nǹkan tó ṣe pàtàkì. Ṣùgbọ́n bá ṣe ń gbọ́ àwọn ṣe wá yálé olórin tí wọ́n ní kọrin, ẹ kọrin tẹ́ bá ti sọ eléyìí tí mo ní kẹ́ ẹ sọ tán, bóyá abẹ́ bí aláyọ̀ mo ní omi ò mọ̀. Ṣùgbọ́n bá ṣe ń dágbére lórí ètò, kí nìkan tẹ́ fẹ́ sọ fún ìyàwó yín?
Ó tí mo fẹ́ sọ fún ìyàwó mi bí a ṣe ń dá ìgbé lórí ètò yìí ni wípé kí wọ́n má fi ìwà tí wọ́n ń hù sílẹ̀. Mo lè sọ wípé I love you.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ṣe ti gbọ́ mo ló jẹ́ nǹkan táwa fẹ́ máa ń gbọ́, ọkùnrin adúláwọ̀ ń sábà sọ, àwọn obìnrin dẹ̀ fẹ́ máa ń gbọ́ lóòrèkóòrè. Bá ṣe ń dágbére lórí ètò, kí lẹ fẹ́ sọ fún ọkọ yín? Bẹ́ẹ̀ ṣe wá ń sọ yẹn, kẹ́ bá mi fọrin lé.
Kò sí nǹkan méjì tí mo fẹ́ sọ fún wọn náà pé I will always love you, always love you. Orin wo ni ká kọ?
Kí ni màá jẹ gbàgbé rẹ?
Kí ni máa jẹ́ gbàgbé rẹ,
bàbá tó fẹ́ràn mi? Kàndí kàndí kàn pìndín pìndín pẹ̀ndí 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 pìndín pìndín pẹ̀ndí pẹ̀ndí.
Àtòbàjáyé, bàbá lolólùfẹ́ mi.
Kàndí kàndí kàn pìndín pìndín pẹ̀ndí kàndí kàn.
Ẹni tó bá mi ṣe, tó gbé mi lékè ọ̀tá mi. Ìgbà táyé sọ pé ó tán,
bàbá sọ pé ó kù rẹpẹtẹ.
Yéyéyé,
ìyògo ló yẹ Jésù lókè o.
Ẹ jẹ́ ká fìyìn f'Olódùmarè
ọba.
Ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ṣé bí aláyọ̀ yìí ìwù yín àbí òwù yín? Gbogbo ẹ̀ tẹ́tí wò pé ṣé wọlé, ṣé wọ́n ṣe kinní kan ni, ṣé wọ́n ṣiṣẹ́ ti rí báyìí, èmi ti rárí dájú báyìí bí wọ́n wà láyọ̀ àtàlàáfíà. Ẹ̀yin tèmi, ẹ má lọ síbi kankan, ètò yìí ṣì ń tẹ̀síwájú.
Ẹbí aláyọ̀ rẹ o.
Ẹbí aláyọ̀.
Mo tún kí ń kàbọ̀ padà sórí ètò yẹn tó wa náà ní Ẹbí Aláyọ̀. Mo lérò pé ti gbádùn nǹkan tí ẹbí Ṣẹ́ńwẹ́lẹ́ Jésù sọ. Gbogbo nǹkan tó ti wá sọ kọ́ bí ìmọ̀ràn ni. Mo ní tá bá ti mọ́rọ̀ wá lórí ètò Ẹbí Aláyọ̀, ṣe mọ̀ pé ìlú gángan ni ìtò kọjú sí yàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lómi. Bẹ́ẹ̀ náà ni, ṣùgbọ́n tí ò bá yẹ kẹ́bi wá wà láyọ̀ àtàláfíà, ìmọ̀ràn mi lè lọ sọ́dọ̀ àtà ìṣẹ̀ṣẹ̀ gbéyàwó tí wọ́n bá wa dáṣà wípé wọ́n ti tò jébo lóòṣà lọ́wọ́, ó kù bá bẹni tó máa bọ́ lọ́wọ́ ẹ̀. Bóyá àti rípa àti bímọ àkọ́kọ́ àti bímọ ẹ̀kejì la bá relax, gbogbo pẹ́pẹ́ fúrú ta máa ń ṣe, àwa tó yẹ pà lè jáde, tá a bá fẹ́ lọ ra búrẹ́dì lásán, a máa kùn ètè wa, a máa make sure pé make up yẹn dúró, àti wá wò pé wọ́n ní wàhálà ẹ, ta ló ń wò mí, ta ló ń wá mi káàkiri? Bẹ́ẹ̀ ó dẹ̀ ń wo àwọn ọkọ wa ká tún máa dùn ún wò báyìí. Ẹ jẹ́ má yẹ ká gbàgbé àwọn olóyìnbó tiẹ̀ máa ń sọ, ẹ jẹ́ ká máa dá ọkọ wa lọ́rùn, ẹ jẹ́ ká máa seduce wọn, ẹ jẹ́ ká máa wú wọn. Àwọn ọkùnrin náà ń kọ́, tó yẹ pé ìyàwó yín fẹ́ kẹ́ máa wọ ṣòkòtò tọ̀ntìrín nígbà táwa lọ mú dẹ́ lọ mú wẹ́rẹ́ jágbùrù láìṣe pa àti bí jọmọ tá a bí lọ. Eléyìí ò ṣe nǹkan tó bójú mi, ẹjọ́ nítorí Ọlọ́run. Bó ṣe wà líkì ló wà ń gbàǹjẹ́. Jẹ́ ká ṣàtúnṣe ká lè rí pẹ́ bí wá wà láyọ̀ àtàlàáfíà. Mo lérò pé ẹnì kọ́rọ̀ mi dànù. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tá a ti jọ wò ètò yìí láti ìbẹ̀rẹ̀ dópin. Mo dúpẹ́ pàtàkì lẹ́yìn ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan lọ́pọ̀lọpọ̀. Ṣé wọn pé tí o bá ti sẹ́yìn kò sá wa? Ẹ ṣé torí pé ẹ̀ ń fi ìwé ṣọwọ́ ránṣẹ́ sí wa ní gbogbo ìgbà. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ àwọn tó ń gbàdúrà fún ètò yìí tí mi lè máa dárúkọ lẹ́yọ kọ̀ọ̀kan. Iléeṣẹ́ tó gbé tó ìjáde ńkọ́ tí ò ní bàjẹ́ láéláé, Good News Communications and Consulting. Ìròyìn ayọ̀ nìkan lẹ́yìn máa máa gbọ́n tí yín lọ́dẹ̀dẹ̀ tẹ́ tí ń wò wá yẹn. Àti A Plus Communication, mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Ẹ wo, ẹ jẹ́ kémi náà lọ fàdàgbà ètò ìrọ̀sẹ̀ bí aláyọ̀ mi. Lọ́rọ̀ bí abá ẹ̀kọ́ nìtàn nínú ilé yín, ọ̀rọ̀ bí abá ẹ̀kọ́ nìtàn nínú ilé tèmi náà. Ọlábísí Ọ̀ṣùnkúnlé ni mo ló ti dìgbà kan náà kọ́. Ó dàbọ̀.